Kì í ṣòro bí èwe.
Ẹ káàárọ̀ o, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àjálẹ́ o. Gbogbo ibi tí ètò yìí bá dé káàkiri gbogbo àgbáńlá ayé, àsìkò wa ò papọ̀, bẹ́ẹ̀ sì ni a jọ ń sẹ̀mí lókè èèpẹ̀ ni. Ah! Ẹ kú kó lè dáa, ẹ kú ìfọmọnìyàn ṣe, ìyálájé bàbálájà, ẹ kú àtàárọ̀. Ẹ̀yin ṣẹ̀ ń sí ṣọ́ọ̀bù ní àbẹ́ tí wà lọ́jà látàárọ̀, àbẹ́ ẹ̀ ṣẹ̀ ń ti ṣọ́ọ̀bù dé. Gbogbo wa ara jíjẹun, ara jẹ́ mú, ara jẹ́ pè ránṣẹ́ o, àní lájẹ́ lọ́rùn o, àní lọ́wọ́ ni o, agbára Elédùà tó ṣẹ̀dá wa sáyé. Orúkọ mi ni Lukman ọmọ Àyándáre, bàbá ọgbọ́n ọmọ ọ̀dọ̀ àgbà, olóòtú abala ìtumọ̀ àlá lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ẹ̀yin náà darapọ̀ mọ́ wa lórí WhatsApp group, ọ̀fẹ́ ni o, ẹnìkan ò gbowó lọ́wọ́ ẹnìkan, 08032983298. Bí àṣà àwọn èèyàn wa ní Kútọ́nù àbí Gabon, wa ní nòmírò wa ní 08032983298. Àdúrà gbogbo yín ọgbà. Àlá ọ̀gọ́ o, ẹni ọ̀làlà lọ́gọ̀ tí Ọlọ́run ọba ọ̀gá ògo tó fi àṣírí ayé rẹ̀ hàn án. Ibi ogun ti wá, ibi ogun ti fẹ́ wá, àbí ohun tó lè fa ogun sínú ayé ẹni. Ọlọ́run a máa gba bí àlá lọ́pọ̀lọpọ̀, a máa fi àṣírí kọ̀kọ̀, a máa fi hàn ni. Wá gbọ́ ọ̀rẹ́ wa, kí ló dé tó ń lárú àlá oríṣiríṣi tó ọ̀ya sí? Táwọn àlá yìí wá bẹ̀rẹ̀ sí ní sẹ́nu ayé rẹ̀ tó wá sọ pé kẹ́sì máa wò mí kà á kún ni o. Nígbà tó yẹ kó o ti kàwé jù, ìwé àkàjù ni, ìwé àkàjù ni, kò wá jẹ́ ọlọ́kàkún pé ayé ní kọ̀rọ̀, ayé ní kọ̀rọ̀. Tí ayé bá fẹ́ bá àyàn wí, wọ́n èyí ọgbà wá lùyàn lójú korojú, ojú oorun ni wọ́n ti bá àyàn já. Ẹni wọ́n ń bájà lójú oorun lọ́pọ̀ dojú ayé lọ. Ẹ́ ọ̀fà ayé leléyìí o, ọ̀fà ni o. Tí ejò bá búyàn jẹ lójú oorun, ibi yòówù tó ti lè bùyàn jẹ lójú oorun, ọ̀fà ni o. Tí wọ́n bá rí i pé wọ́n lé ọ lé ọ lójú ayé, wọn ò rí bá ti ṣe pẹ̀lú rẹ, wọ́n lé ọ lé ọ lé ọ lójú ayé, wọn ọ̀rọ̀ náà gbégbà, wọ́n wàá gbójú oorun. Ṣé wọn náà kúkú bàjẹ́ oorun? Èyí ṣàdúrà kó o tó sùn, èyí lórúkọ ṣàdúrà kó fi léyìí ṣe agbára fúnra rẹ kó o tó sùn. Ẹ tó bá jẹ́ni tí bá máa ṣàdúrà ni, irú aburú báyìí kò ní í lọ́dọ̀ rẹ o. Ọfà lélẹ́yìí tí ejò bá búyàn jẹ lójú oorun, tàbí tí ejò bá ń léni lójú oorun, ẹ ọfà burúkú ni. Tó bá jẹ́ pé ejò yìí o, bó ṣe fẹ́ kọjá owó mọ́ ẹlẹ́sẹ̀, ọ̀tọ̀ nìtumọ̀ rẹ̀. Tẹ́jọ́ bá wé mọ́yàn lójú oorun lẹ́sẹ̀, ṣùgbọ́n tó dàbẹ́ ẹni ká pé kò bù ọ́ jẹ, ṣùgbọ́n kàn wé mọ́ ẹlẹ́sẹ̀ ni. Ẹ ò rí léyìí, má bá ẹ̀yà lásìkò tó ọba lálàyé o, ogun ológun ò ní di tiẹ̀ o, wọ́n wá o, wọ́n wá o, ṣùgbọ́n má jà yọ dáná bọ̀ lọ́rùn. Wọ́n mọ̀ nípa ọ̀la kan, èsì ṣe èèyàn bú, ṣùgbọ́n wọ́n fẹ́ wá wàhálà sí ọ lẹ́sẹ̀. Èyí yìí, a máa ti paṣẹ àṣà sí wa, a máa ti paṣẹ àrán sí wa, léè tó jẹ́ pé okùnfà tí àwọn ẹni ibi tí wọ́n fi jani lógun leléyìí o. Ejò ayé ò ní bù wá jẹ tọmọtọmọ o, ejò ayé ò ní bù wá jẹ tọmọtọmọ o. A ti rí ìyá tí ọkọ rẹ̀ fẹ́ ìyàwó mẹ́ta, ọkọ tó fẹ́ wọn ò pònú ni, ọkọ yìí ò wúlò torí pówó ń bẹ lọ́wọ́ rẹ̀.
Ìwọ sọ ẹni tó kàn lọ́mọ o, ẹni tí ó kàn yóò máa nírọ́ ni wọ́n ń pa. Aburú ò ní kàn wá o. Ẹ wá gbọ́, àwọn ìyàwó yòókù, àwọn náà bóbìnrin, àwọn náà bọ́kùnrin. Ṣùgbọ́n ìyàwó kẹta tí ọkọ fẹ́, olùrànlọ́wọ́ ló jẹ́ fún ọkọ torí pé òun kàwé dáadáa, ìyẹn máa ran ọkọ lọ́wọ́ látàrí ibi iṣẹ́ rẹ̀. Ẹ àwọn ìyàwó kéní kejì, àwọn a máa jí ọkọ lówó kó torí pé àwọn náà kàwé kan pẹ́ẹ́pẹ́ẹ́pẹ́ kan. Ìyàwó kẹta tọkọ wá fẹ́, òun ló sí ọkọ nílá ká ẹ̀ pé dádì wa, baálé wa, ọkọ wa, àwọn ọ̀yà alágbájá ń jà yín lólè ní. Ọ̀wá rẹ̀ ìtọ́jẹ́ ìyàwó tó wà láàrin. Ọmọ oníṣègùn ni o, òun ní oògùn tó gbóná lọ́wọ́ yanranyanran. Eléyìí wà ń fẹjọ́ rẹ̀ sùn àwọn bàbá rẹ̀. Ẹ gbà mí, ọmọ tó ṣẹ̀ṣẹ̀ dé yìí o, ó kàwé o, ó rìnà rísàlẹ̀ rókè o, ọmọ bíi tí báyìí rò kọjú sí o. Àwọn bàbá rẹ̀ ní ẹ̀ẹ́n, eléyìí ò gbọ́dọ̀ lọ́mọ wa kò ní ọkọ. Wọ́n fi kan kéjì o, wọ́n de okùn ní kókó o, wọ́n sọ ọ́ dejò. Wá gbọ́, ọmọ ẹyọ kan náà tí ọmọbìnrin yìí bí, òun náà tó á jọ ọkọ jù. Ẹ̀rí nǹkan báyìí. Ní orí bẹ́ẹ̀dì tí ọmọ yìí sùn, kí ejò ó sì gúnlé, kó sì gorí bẹ́ẹ̀dì kó lọ sá ọmọ mórí bẹ́ẹ̀dì. Ejò yìí kí wọ́n tó ọwọ́ lọ gba ẹrẹ ẹsẹ̀. Ọlá pé wọ́n rí i pé kí ló tutù mọ́yàn lára báyìí tí gbogbo èèyàn òyìnbó ejò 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 ejò. Wọn ò rí lépa o, wọn ò rí lépa o. Arábìnrin yìí ètí rí kó mi bí o. Àánú Ọlọ́run, ojú Ọlọ́run ọba ní ń wò báyìí o. Aburú ò ní kàn wá o. Ọ̀fà ni òsibítà yóò lè gbà mọ́ ẹ̀. Wọ́n á máa dì í lóògùn, wọ́n á máa dì í ní àkàbá, àṣàsí ni. Ayé kìí ṣe jòtọ́tọ̀dọ̀ lọ èyí tí bà ní Ádámọ̀ tí wọ́n fi dẹ ogun sínú ayé ẹni ní gbogbo ọ̀nà tọ́ta lè gbà lójú oorun ni lójú ayé tí wọ́n ní kọ́ máa jẹ́ o. Tí wọ́n máa ń ta kò ní ń bá wa, tí wọ́n bá ń dè é kò ní mú wa, tí wọ́n bá ń yìn ín kò ní kàn wá o. Ọ̀fà ayé ò ní bá gbogbo wa o. Orúkọ mi ni Lukman ọmọ Àyẹ́dàre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Eléyìí jẹ́ ọ̀kan nínú ọ̀nà tẹ́ ọmọ aráyé fi gbé aburú sínú ara ẹni. Ọ̀nà tó fa ayé mi fi, ọ̀nà tí ọ̀fà pín sí. Kódà níbi ayé burú, ayé a máa ta ọfà sínú iṣẹ́ ẹni. Ọfà àsìkí ń bẹ, ọfà ìfẹ́ ń bẹ, ọfà àkúwà. Báwo kéèyàn ṣe ní owó tó tí wọ́n bá ta ọfà àgbà náà síbẹ̀, ó ń tọ̀ gbogbo nǹkan ó sì túká yáwó. Aburú ayé ọ̀mà ní dọ́dọ̀ wa o. Aburú ayé ò ní dọ́dọ̀ wa o. Àdá kì í roko àìmọ́ bọ̀ wálé o. Ìdà kì í roko àìmọ́ bọ̀ wálé o. Bálápá ń dẹ̀dẹ̀ bá ròkun bá bá rọ̀ṣà ilé ní fàbọ̀ sí o. Gbogbo ẹ̀yin tẹ́ wà lájò, ẹ̀ ní lọ bẹ́ẹ̀, ẹ̀ ní bọ̀ bẹ́ẹ̀ o. Ẹlòmíín wà lájò láti àìmọye ọdún ni o. Wọ́n ń wò nínú gíláàsì ni, inú gíláàsì ni wọ́n ti ń wò, inú dígí. Gbogbo bí ṣe rìnrìn àjò gbogbo ẹ̀ ni wọ́n ń wò. Ọba ti fẹ́ rí ṣe, wọ́n gba ọlá rẹ̀ dànù. Bẹ́lòmíín bá ti kó jọ, wọ́n dẹ wàhálà sí. Ah, ayé o, ayé ẹ má nà wá o. Ọlọ́run Olódùmarè kò ti fi wá máa yé o. Má fi ayé hàn wá o. Ayé ò ní tábà fún gbogbo wa. Ìwọ tó máa sọ pé ò sí nǹkan, kò sí nǹkan ẹyọ kan lóòótọ́ o. Ṣùgbọ́n lẹ́yìn nǹkan ẹyọ kan, 20 wà, 30 wà, 50 wà, ọgọgọ́rùn wà lẹ́yìn ọgọgọ́rùn. Nǹkan bẹ lẹ́yìn nǹkan o. Ohun tó yé wọ́n mọ́, ń bẹ lọ sọ̀rọ̀ mọ́. Ibi tó yé àwọn àgbààgbà tọmọdé ẹ ta, ó jù bó ṣe lérò lọ́wọ́. Ayé ò ní nà wá o. Ayé ò ní fomi tábà fún wa o. Ire ire kàbìtì.